Kútúbà tá ń ṣe tí mọ́mọ́ wà mọ́pàá lọ́wọ́, tá bá fẹ́ ṣe kútúbà àbí ní ìdí, so ní basis? Ó ní basis, ó ní, ó ní. Ṣùgbọ́n in tí ó wà ń bẹ̀, ó ní wípé ẹ́ẹ̀rí dáadáa lọ́dọ̀ àwọn àfá, kọ́dà nínú àwọn tíra àwọn àìmà madhab tí wọ́n sọ pá kí máa mọ̀ mọ́pa lọ, tó wípé ọ̀rọ̀ ọ̀pá fẹ̀ kan ti wà tipẹ́. Ṣùgbọ́n bí tí ìṣù wà ní sẹ́lẹ̀wà hadith tó wá lórí ọ̀pá pé ànábì máa ń lọ́pa, Ibn Qayyim ó sọ wípé àwọn àhádìsì pánàbí àdísì wà pánàbí lọ́pa nígbà tí ó sọ kútúbà wọ́n pa lọ. Àlàyé táwọn tán wá ní kò sí méjì sọ́pàá wí ni pé kó tó di pánàbí ní mímbàr, ẹgbọ́n mímbàr ní lànàbí máa ń lo ọ̀pá láti fi dúó, ẹgbọ́n ó láti fara lè kan pé nígbà tó ti ní mímbàr tán kò sọ́pàá wọn, torí pé àṣà alárúbáwá fẹ̀kẹ́ ní gbogbo ẹni tí bá ṣe kútúbà náà tẹ́lẹ̀ kó mọ́pa lọ́wọ́. Ẹ́ Lárúbáwá lónìí kó fara ti ọ̀pá tí má bá wọ̀nyán sọ̀rọ̀. Ànábì náà mú sallallahu alaihi wasallam. Tọ́ ṣùgbọ́n bí tí ìṣù wà ní pé ṣé lóòótọ́ pàtàkì ní mímbàr ṣé sí ń lọ ọ̀pá àbí kó lọ̀pá, ṣe ráwọn tán rí hadisi ọ̀pá, àwọn ní kò fẹ́ kan mẹ́ṣẹ̀ mímbà ọ̀nà mímbà sọ́pásà ti jáde, ọ̀pá ti jáde, máa lọ̀pá lọ. So òun làwọn tán fi ń lọ̀pá lọ̀pá. Ṣùgbọ́n kájọ gbọ́ yé, àtẹni tí ń lọ̀pá àtẹni tí ó lọ̀pá kò ní kò affect kútúbà wọn. Kò affect kútúbà. Tó tàbá ti wá débì kan tààrí pé wọ́n ní bàbá àmọ́mù ń lọ̀pá, kọ́dà wọn tó ń fi star sórí òkè kó wá nítorí ló fi ní kírùn ń bẹ, wọ́n jogún rẹ̀ lókè lókè lókè, ó sì ní basis lọ́dọ̀ àwọn sálàfù wa. Ẹnu iṣu tí mo sọ náà wọ́n fà pé àwọn àgbà pọ́pàá ń bẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ pé ṣẹ́gbà táwọn ilé mímbà sọ́pàá sì tún wà mọ́ ẹgbọ́n mi yé ẹ̀hẹ́n tán sórí yìí ó sì kéré, ó kéré. So òun ni ẹ ó súnmọ́ kẹ́ torí pé nísìnyí àwọn nígbà tó máa gbọ́n bá yẹn nìkan ní máa ń gbọ́n náà gbọ́pa mọ́mù fún ọ wá ní kó jọ̀pá lẹ̀, wọ́n yẹn lómi máa ń wò. Ẹ̀hẹ́n. So ọ̀pá wà ní hadith, àmọ́ sáré sàṣálà ń continue láti máa lò ó nígbà tó ní mímbà. Tọ̀kẹ́yàn wá fẹ́ ṣe kútúbà kan wá ní ah sáwọn ṣe kútúbà ló bá kò sọ́pá o, má torí ọ̀pá má ṣe kútúbà o. Wọ́n bá jẹ́ ọ̀pá gan lọ, dẹ́ ọ̀pá ò dẹ̀ special, ẹni ọ̀pá náà ni ó lè múgi kò lè tó bẹ̀, ó wà symbolic. Àmọ́ pé bóyá kò ní bí ó ní ìfá ara àwọn àfáà tán ṣe tíra lórí ẹ̀gán pé súnà gbẹ́gbẹ́ ní káwọ́pá orí hadisi. So má sọ pé bóyá òun bídà ni wọ́n ń lo ọ̀pá, ó ní basis. Ṣùgbọ́n ibi tó wà ní pé ṣéǹgbà tí mímbà ti dé sọ́pá sí tó exist àbí kò exist, àmọ́ hàn pánẹ́lì sọ̀sáfẹ́ kan lọ parí. Ẹwà ó lu ọ̀pá tẹ́bá tẹ̀ tí wo hadisi Abu Sa'id al-Khudri ní Eid, pánẹ́lì sọ̀sáfẹ́ ṣe khutbah ọmọ ọ̀pá because wọn kì í lo mímbà ní Eid. Bí Ànábì ṣe khutbah ọmọ ọ̀pá lọ́wọ́ wà sọ̀hí. Ẹ́ tọ̀sùgbọ́n pé ṣé ń gbà tó wà ó lù ọ̀pá papọ̀ mọ́ mímbà. Ṣó gbà tó sì lọ̀pá gbà tó ṣe khutbah, alhamdulillah, rẹ̀ pé ọ̀rọ̀ tó yẹ gúnnù. Ẹ̀yìn òye tó ká mọ́tún ṣe ìràn tí wà bá tẹ́lẹ̀ pẹ́ pọ́pàá ló bá fẹ́ máa lò dákùn kí ọ̀nà ìdíwà rẹ̀ ó lọ́wọ́ láti mọ tí ó wí ẹ̀sìn tí ó sì sọ̀rọ̀ ẹ̀sìn dáadáa tí ó sọ kìtàbù wa sunnah. Bá a sì lẹ́yìn tí ó lò ń kọ́ náà kí wọ́n gba ẹ bá wọ́pàá fún, má wọ́pàá fún, má wọ́pàá fún. Ẹ̀hẹ́n. So kìí ṣe láti pé tọ̀kẹ́ náà wọ́n pa káàkiri àwọn kan mẹ́ta, àwọn tàbílígù kan báyìí táwọn ní tàbílígù ọlọ́pàá. Ẹgbọ́n ìmọ̀rẹ́ tó gbọ́ tàbílígù ọlọ́pàá rí, àwọn ògbóǹtarìgì tàbílígù tó láwọn àwọn tó ju gbogbo àwọn tẹ́kùn rí lọ. Òun tẹ báyìí, òun gbà pé èèyàn gbọ́dọ̀ máa lọ pa every time ní súnà nábì. Ọmọ ọgbọ́ pàtàkì rẹ̀. Ẹ́ inú igbó wọ́n ń gbé nísìn náà, wọ́n fún kan tàbí ọlọ́pàá. Inú igbó ni wọ́n padà bọ́ sí. So pé ní àwọn súnà náà lọ́pàá ọ̀. Lábá mọ́ ń lọ́pàá, ànábì náà ń lọ́pàá tó pé lábá náà ń lọ́pàá, kọ wá ní súnà kẹsì gbogbo. Bọ́ wọ́n máa ń fi ọ̀pá sí fútùmọ̀. Allah. Ah, tọ́, wípé wọ́n ní àwọn kan sọ pé tọ̀tọ́ pé ẹ̀wọ́n rìn láì má lu ọ̀pá ó wọná. Kò lè rí àdísì rẹ̀, kò lè rí òun náà kàwé ògùn tó. Allahu a'lam. Wọ́n ní.